Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ń ṣẹlẹ̀, ẹni tó mọ̀ yóò mọ̀ yìí ló mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run.
Now, kí ló mú mi sọ̀rọ̀ yìí? Let me now go back. Ní December yẹn.
Ẹ túbọ̀ bá mi follow TikTok mi o, mo ti pín yẹn sílẹ̀ o.
December I spoke to Ọlábánjí. December last year, Ọlábánjí farm tó ń polówó, mo bá sọ̀rọ̀ ní December. I spoke to him. If I'm not mistaken, before December I spoke to him. I think I first spoke to him back in last year, July. So June, mo wà ní Nigeria last year, June. Okay. I first spoke to him last year, June. I think he wasn't around. I think he was in Germany. After last year, June, I did not spoke to Olabanji until December again while I was in Nigeria. Oh, excuse me, that December. December tí mo bá sọ̀rọ̀ yẹn, I think that was when he was not in Nigeria. That was when he was in Germany. December tí mo pè é, kò sí Nigeria, ó wà ní Germany for holiday. So I spoke to him. I now said that I'm coming back to Nigeria. Okay, well, lábẹ́ America ní December yẹn. Mo sọ pé mo ń bọ̀ ní Nigeria ní March. Maybe hopefully we will stay. That we need to talk. That was it.
Ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti DKY ẹ̀, láàrin òun àti Olójú Dúdú ló ń ṣàlàyé yìí o.
Mo ṣe business So ni mo rí comment àwọn kan, mi ní dárúkọ yín, ẹ mọ́ra yín. Mo rí comment àwọn kan ní other platform pé ẹnìkan tẹ̀ máa ó stupidly ó kọ comment ẹni pé I can't believe that DKY will do business with Ọlábánjí tó bá sábà mọ̀ kàn pé Ipò orí ẹlòmíì kan burú lórí Facebook ṣe.
Ó dẹ̀ ní òun wo.
Ẹlòmíì akọ bọ́ sórí platform, akọ máa type òṣì. Ẹlòmíì akọ bọ́ sórí platform, akọ máa type, akọ máa kọ̀kọ́ òṣì, wọ́n máa ṣe type. I never had any business with Olabanji or initiate any business with him or invest with him. Now, I'm not saying that Olabanji is a bad person. No, I didn't say that. Mi sọ pé kò ṣe èèyàn gidi o, ọ̀ kẹ́ má bàa ṣe, mi sọ pé kẹ́ má bàa ṣe business. At least it's only credibility yẹn. I'm not going to say nothing negative about Olabanji. Do you understand? But èmi tí mo rí èèyàn tó sábọ̀dù jẹ́. Ẹlẹ́sìn sọ̀rọ̀ tí mo sọ, December mo ti bá Ọlábánjí sọ̀rọ̀ gbẹ̀yìn, December of last year. Hello? December of last year ni mo bá Ọlábánjí sọ̀rọ̀. Tí máa lọ wo fóònù ìṣù mi, mo lè fi wọ̀nyí. Ní tí fóònù ìṣù mi bá gbé wá. Ọlábánjí farm, okay? Okay, sorry. Okay, I will tell you there is a missed call. There is a missed call in February, and I will tell you why there is a missed call. There's a possibility be as from February, and I will tell you the reason why we spoke in February. I will tell you the reason why we talk in February. Now, so December mo sọ pé mo bá sọ̀rọ̀ gbẹ̀yìn. Mo bẹ patronize nígbà yẹn náà. And not we didn't talk about business or anything than to patronize him. I remember I told him I want to come and see him in that December. Oh no, was still around. So January come, February come. Èmi ti gbọ́ Esabod ti ń gbọ́n, Esabod ń ṣọ̀wọ́n sáì kan lórí platform ẹ̀. Mo sọ díẹ̀, mo ń wò. Mo sọ díẹ̀, mo ń wò. Àwọn kan tí mo lè observe lára Esabod. Mo ń sọ fún Tọ́lání, mo ní Tọ́lání, mo ní máa wò ìyá yìí o. Ó máa fẹ́ make àwọn move by. Because mo bá Ọlábánjí sọ̀rọ̀ while I was in Nigeria. Mo máa wò ìyá yìí. Ó máa fẹ́ máa proud, ó máa fẹ́ máa ṣègbéraga. Which she was actually doing.
Ní gbogbo January, February, she was doing it. Mo lè sọ díẹ̀, but mo wá ń dúró de kó bọ́ síta, kó wá sọ̀rọ̀, kó wá sọ á, kó bọ́ síta kó sọ̀rọ̀.
You see now, DKY, you see how, you see why we are call you fake? You are doing fake love. Ẹ wo ìgbà tí wọ́n ti jọ ní issue, ẹ wo ìgbà tí wọ́n ti jọ ń dera wọn, tó ti ń dẹ ara wọn. I'm waiting for her to come and talk. You are waiting for me to come and talk. You are waiting for. Ẹ wo ìgbà tí wọ́n ti jọ ń múra wọn sínú, ọdẹ jọ ń gbéra wọn mọ́ra. DKY, you see, kó tó di pé wá ń bẹ́ speaker, wá ń bẹ́ dànù ń bì. Mo want good morning. Ẹ wo ìgbà tí wọ́n ti jọ ń ní ṣùbọ̀, tínú ti jọ ń bíra wọn síra wọn bọ̀. Ẹ wá wo ìsìn tí KB wá ń sọ most nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti gbàgbé àwọn nǹkan kan tó ń sọ bọ̀. Kọ́nà ń ṣàánú wa ni.
Kò bọ́ síta, kò ṣe kí ni, kò sọ̀rọ̀. Ó kàn ó ń ṣọ̀ wọn other time tí mo ń wò pé ìyá ètò bá ṣe á máa gé e jẹ.
Ẹ gbọ́.
Ẹ̀yìn ìgbà yẹn ni peace wá wá ní March. Now, kí peace tó wá ní March, February tẹ́lẹ̀ tí mo bá Ọlábánjí sọ̀rọ̀, mo patronize Ọlábánjí gbà yẹn náà ni. Ẹni kó send account number, ó send ẹ̀ sí mi. Mi ò sí ní Nàìjíríà. Mo send owó sí Ọlábánjí, mo ra oúnjẹ àwọn ẹdìyẹ lọ́wọ́ ẹ̀. February of this year ni o. Farm tí wọ́n sọ pé ó ti rúlẹ̀. February of this year, mo ra oúnjẹ ẹdìyẹ lọ́wọ́ ẹ̀. Àbúrò mi ló wà lọ gbé lọ́dọ̀ ẹ̀. Over 500 or something like that lóúnjẹ tí mo rà, àbúrò mi lọ gbé. So that was the reason for the February conversation. That was it. So from that, since that February, aṣọ peace wá wá ní March. So bàtà yẹn, ọmọ ayé ń pariwo lọ́kànlá ìjọba ẹ̀kọ́ mọ́ ti jí ẹ̀. Bàtà yẹn, ọmọ ayé ń pariwo tí gbogbo ẹ̀yìn junior college náà ń pariwo pé nítorí pé ó fẹ́ bá Ọlábánjí ṣe business ló ṣe make peace. Ẹni pé dilute ẹ síkì lọ́pọ̀lọpọ̀ àwọn gbogbo yìí.
Bọ̀ ṣé bò náà ò dá wa lóhùn? Ṣé bò náà ò wò wá? Ṣé ẹ rí wípé àwọn nǹkan tó bá ń dùnyàn, àwọn ṣé ẹ rí, tẹ́ ẹ bá ti sọ point èèyàn, kíní yẹn ó wọn máa bá japoro títí ni. Ẹ wo inú show yìí gan, ẹ wo bó ṣe ń repeat matter side yẹn. Ẹ wo ìgbà tó ti ń dá wa náà lóhùn bọ̀ lórí nǹkan tá a sọ yẹn. Now, ẹ wá wo bó ṣe wá ń fi stylishly tó fi ń dọ́gbọ́n. DKY, face ẹni tó ń bá jà, face ẹni tó ń bá jà. Ẹ wọ́n máa yé sọ̀rọ̀ ẹ junior colleague mi, ẹ junior colleague, senior colleague mi ni ẹ, and you are my in-law too. Yes, ń tá a padà sọ ń gbà yẹn, ìgbà wo ni ò ṣẹlẹ̀? DKY, má wàá máa lo scope yẹn torí àti àwa ti predict ẹ lẹ̀. Ìwọ ló jẹ́ kó yé wa. Ó ní abiyamọ tòótọ́, abiyamọ gidi, òun ló lójú dúdú. Ó ní abiyamọ tòótọ́ ló lójú dúdú. Oníyàn dáadáa ní nínú show yìí tó à ń gbọ́ lọ́wọ́ yìí. Ó ti jẹ́ ká yí pé ń pé first grade liar òun ló lójú dúdú. Òní kò ń ṣe true sayer. DKY, kí ló wá dé tó fi wá manipulate àwọn fans ẹ ní gbogbo ìgbà yẹn? Ìwọ náà mọ iye àwọn èèyàn tó fi ẹ́ lẹ̀ nígbà tá à ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn. Kí ló dé tó manipulate àwọn fans ẹ, tó manipulate àwọn èèyàn nígbà tó mọ̀ wípé olójú dúdú o kò ní nǹkan kan ju owú àti àìdìde ènìyàn lọ? Olójú dúdú tí gbogbo èèyàn mọ̀ ní ẹni ibi, torí ìwọ fẹ́ ṣe kí ni? O fẹ́ fi pẹ́pẹ́ èèyàn, O fẹ́ fi wò wípé ẹ bábí kéwù bá tiẹ̀ sọ pé kó ń fún ẹ ní accolade lórí platform ẹ tí yóò dẹ̀ fẹ́ kó máa ba péjì ẹ jẹ́. Iyẹ̀rí ọmọ lọ́dọ̀ wá wo yẹ̀yẹ́ tó lójú dúdú ń fi ẹ ṣe. Bóyá ò ní farm o, bóyá ò ní farm o, ó jẹ́ kó yé wa wípé farm kan ti lulẹ̀. Ó ṣàmà níbi tẹ́jọ ṣe dé kó tó mọ̀ kí farm kan lulẹ̀. Ó ṣàmà ní àwọn bí ìwà àti Ọlábànjí bá ṣe ń sọ̀rọ̀ tó máa máa fún lábọ̀. Mi èmi kàn mo kàn ń predict ni o nke ah, bóyá o ti wò pé ah, ẹ bá mi wo ẹja side ibẹ̀ yẹn, ṣé wọ́n ti ah, Mr Kabiru, àwọn ẹja ibẹ̀ yẹn, ẹ ra àwọn oògùn tá a ní kẹ́ ẹ ra yẹn, ẹ àwọn ẹja yẹn ti ń kú gan. Bóyá yẹn ń fún olójú dúdú ní feedback pé máa yẹn ó dà pé òun ò ń ṣe Ìjẹ̀bú gidi, torí àwọn Ìjẹ̀bú gidi, àwọn kì í rojú owó, pé àwọn oògùn, àwọn nǹkan kan tó yẹ kó rà, àwọn oúnjẹ kan tó yẹ kó rà fọ́wọn oge níyẹn, bí a kò rà, olójú dúdú á dì yẹn mọ́. Bóyá yẹn ló ń jẹ́ kó lójú dúdú máa sọ pé farm tó ti lulẹ̀. Bóyá yẹn ló ń jẹ́ kó máa àmọ̀ pé lójú dúdú ń parọ́ o, àmọ̀ pé ó ń parọ́ o. Nǹkan tó dẹ̀ ṣe, nǹkan tó dáa ni. Ó fi owó, ó fi dè nǹkan mọ́lẹ̀ ní nǹkan tó dáa ni. But DKY, pẹ̀lú bó ṣe máa ń pe Amẹ́ríkà, Amẹ́ríkà yẹn, wíwì Amẹ́ríkà, ó ṣe kúkú ṣe farm yẹn sí Amẹ́ríkà. Ọlọ́run kú ṣe àrí ẹ lódò ẹja. Pẹ̀lú bó ṣe máa ń pàtàkì Amẹ́ríkà yẹn bíi pé lóòótọ́ ìlú tó dáa ni o, wàá rí pọ̀ wọn tó mọ iyì Amẹ́ríkà, wọn kì í lọgun ẹ̀ bí ẹ ṣe ń lọgun ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá jí, tẹ́ ẹ bá fi ọ̀sán kan òru kan lọ sí ìlú yẹn náà lẹ́ máa máa pariwo ẹ̀, "We America, we America, we." Àwọn tó ní Amẹ́ríkà go pariwo Amẹ́ríkà bí ẹ ṣe ń pariwo ẹ̀. Ìlú tẹ́ àtijọ́ fẹnu kọmọ láìsí pé ìlú yìí ò ṣe kínní, ẹ̀hún ni ó wá di wípé kínní òun ní ibẹ̀ ló wá lọ ṣe kínní sí, ibẹ̀ ló wá lọ ṣe àwọn nǹkan yẹn sí. Now olójú dúdú ti wá rí ẹ tán, ó wá ń fi ẹ cap, ó ń fi ẹ kọ́rọ̀ sọ, ó ń fi ẹ pa gbogbo nǹkan ìlà wàá dẹ̀ ti rí. Ọ ní ohun tágbà rí tó jókòó, tọmọdé bá gungi kò ní rí. Gbogbo bó ṣe máa ń cap pé àwọn kan ojú wọn lọ kíní kan kíní kan, inú àjùlọ táwa fi jù ẹ lọ táwa ò pariwo, òun là ń sọ fún ẹ yìí ló ń ṣẹlẹ̀ yìí. Torí tó bá náà ojú wa lọ ni, kò yẹ kí ìjà ìwọ àti olójú dúdú kó happen. DKY, wàá rí pé kò ń fi cap lásán ni, ó kàn ń fi ṣe kíni, ó kàn ń fi cap lásán, fi ń cap ẹnu lásán ni. Èèyàn tó bá jẹ́ pé òun read the mind ẹ̀ ló, DKY máa read the mind ẹ nínú àwọn ọ̀rọ̀ tó bá sọ, máa read the mind ẹ wípé mi àti ẹ a lè kànjọ máa kíra wa ni, a níjọ ṣe. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ní irú àwa yìí, irú ẹ̀dá bẹ́ẹ̀ ní irú àwa yìí, a níjọ jà bẹ́ẹ̀, a níjọ ṣe. Torí nínú àwọn ọ̀rọ̀ tó bá ń sọ, màá máa rí wípé o ò nífẹ̀ẹ́ mi, o ò wá progress mi, máa máa mọ̀ nínú ẹnu ẹ. So ìwọ ń sìn tó dẹ̀ ní o ti mọ everything nípa ọ̀rọ̀ social media, o ò lè, o ò ní gbogbo nǹkan wọ̀nyí, o ò ní nǹkan tó dìídì sọ oníwọ ni ọ̀gá àwọn instigator. Gbogbo nǹkan tó fi stamp ara ẹ, tó fi qualify ara ẹ nìyẹn. Òun ló jẹ́ kó àwọn ọmọ Esabod máa fi bú ẹ, òun ló jẹ́ kí Esabod gan máa fi bú ẹ pé instigator ni ẹ. Torí oyè yẹn ìwọ ló gbé fúnra ẹ, á dẹ̀ try kábẹ́ ẹ yọ kúrò. Ó dẹ̀ ní àlàbọ̀rù ló fẹ́ máa wọ̀. Àlàbọ̀rù tó dẹ̀ rí yẹn, wọn kì í wọ̀ lọ sóde.
Ní pé wá fẹ́ bọ̀ lọ́wọ́ Lábánjí ló ṣe make peace ẹni pé.
Good morning ma. Mi ìbú ẹ̀yà ará Amẹ́ríkà, no.
Lọ́pọ̀lọ́ gidi.
Mọ́mí ṣeun àárín ọ̀la, mi ìbú wọn ará Amẹ́ríkà. Naomi fẹ́fọ̀ mú kí mi ìbú wọn. Mo ní DKY ó so like kó máa fi kíní yẹn cap. In fact, bóyá ó fẹ́ káwa tá a wà ní Libya ká máa tiẹ̀ ronú ni, mi understand, because bó ṣe máa ń sọ Amẹ́ríkà dà, ah, ohun mi kò ṣe pé kò sẹ́ni tí òun ìlú tó dáa ni.
Bọ̀ bí Kébì ṣe máa ń pè é bí ìgbà yé pé gbogbo nǹkan náà ló ti wà níbẹ̀. Òun mo ṣe rán létí wípé kí ló dé tó kúkú wá ṣe farm yẹn sí Amẹ́ríkà? Àpòyè mi ìbú àwọn ará Amẹ́ríkà. Ìṣọwọ́ bí Kébì ṣe máa ń pè é, òun mo sọ pé àwọn tó wà lamẹ́ríkà tó jẹ́ pé tó ń rí ta Amẹ́ríkà ṣe gidi, wọ́n ń pariwo ẹ̀ bọ́ ṣe bọ́ wọn kan tí ò bá ṣe kinní bọ́ ṣe ń pariwo ẹ̀. Ó dàbí pé kéèyàn má rí jájẹ bí kan kó ṣá mọ̀ wípé ibi tó wà ní kí wọn kó wá fẹ́ kọ́ mọ̀ pé Amẹ́ríkà mo wà. Òun ni tí Kébì máa ń ṣe, òun ni tí Kébì máa ń ṣe. Kó stop capping, stop capping online. Yóò ti yẹ yín mọ́ mi ṣeun.
Gan ọ̀rọ̀ yín ò pọ̀ nídìí reply ńgbà yẹn mo ṣe ń wò yín ràn. Mo ní ọmọ ìyá tó ń rán tó ní farm ní Èkó, not Ìbàdàn, not Ògbómọ̀ṣọ́, not Òṣogbo, ní Èkó gangan. Ọmọ ìyá mi, cousin mi, ọmọ ẹ̀gbọ́n mummy mi, the same blood, tó ní farm tó rán, tó máa ń pẹ́ bí wọ́n ti ń sùn lọ́wọ́ ni ìbá kò tí gbé sórí fóònù ọmọ ìyá mi.
Sórí àwọn nǹkan yìí, mi ìfẹ́ bẹ́ẹ̀ analyse àwọn nǹkan tó ń o fẹ́ try láti ra right sí ọ̀dọ̀ ẹ̀ bọ̀. Kabiru, èyí tó tún ń sọ yìí, òfin yí nǹkan ni. Ó dẹ̀ sọ fún wa, ó dẹ̀ ń jẹ́ kó yé wa wípé o ṣe kinní jù wá lọ. Èyí tó ń sọ yìí, òfin bú ara ẹni. Nígbà tí o ní ọmọ ìyá ẹ ń ṣe farm, kí ló dé tó o béèrè gbogbo àwọn nǹkan yẹn lọ́wọ́ ọmọ ìyá ẹ, kó o ṣe àwọn nǹkan yẹn ní àtilé, tó fi jẹ́ wípé o fẹ́ lọ ra iyì níbi tí wọ́n ti ní fún ẹ níyì lọ́dọ̀ Ọlábànjí, tó dẹ̀ mọ̀ pé Esabod ó máa padà lò fún ẹ lọ́jọ́ ọ̀la? Kí ló dé tó o kúkú béèrè lọ́wọ́ ọmọ ìyá ẹ tó ṣe kíní yẹn, tó ń ṣe farm yẹn? Kí ló dé tó o lọ patronize ẹ? Kí ló dé tó o ní kó fi ojú ọ̀nà yẹn wọ̀n ẹ́? Kí ló dé tó fi wá jẹ́ pé ìsìn ló wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pọ́nmọ̀ ìyá ẹ ṣe farm? O ò ṣe jẹ́ kó ọmọ ìyá ẹ kó bẹ́ẹ̀ ṣe farm yẹn gbà yẹn? Ẹ̀rí Yorùbá, ẹ̀rí Yorùbá, ìgbà tí ìta lé e wá sílé ń sìn, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé èèyàn kan ọmọ ìyá ẹ ó ń ṣe farm. O ò bá pè lọ́wọ́, o ò ṣe máa fi sọ tipẹ́tipẹ́ tó fi jẹ́ pé Ọlábànjí ló ń mú mẹ́nu. Yorùbá, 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 ah.
Jùmọ̀kẹ́ àbúrò mi, ó ní farm tó ràn kábọ̀tù lé pé mo tún ní ọ̀rẹ́ kájọ lọ sí school, nursery school, primary school, secondary school, university ló separate wa. Fún ìtẹ́ bá wò mí, tẹ́ bá mọ̀ bá ń jókòó. This guy is always on Channel TV and Arise TV. He is always on Channel TV and Arise TV talking about farming, agricultural. This is what this guy studied in school. He came to America to study. Omotunde Banjoko, you can search it. BMO company. Same school as your only president group wa as of today.
Gbogbo eléyìí Ẹnu lásán ni.
Kí ni mo wí? This is somebody that go on Arise TV and Channel TV and lectures the Nigerians about farming, about agricultural and
Kí ló dé tó patronize ẹ? Kí ló dé tó patronize ẹ?
The benefit to our country and or everything to educate our Nigerian, educating Nigerians, not educating us on Facebook.
Kenny.
So mo ní èèyàn lọ́wọ́.
Oníyàn.
Ọlábànjí mi sọ pé kò ń ṣe èèyàn.
Oníyàn ọlọ patronize ara ta.
Mi sọ pé Ọlábànjí ò ṣe èèyàn. Bọ̀ mo mọ̀ pé èmi mọ̀ pé oore tí bá lọ ṣe lọ́dọ̀ Esabod, bó oore tí bá wà lọ sọ́dọ̀ Esabod, nǹkan tó máa end ẹ̀ ló ti end ẹ̀ yìí. Ṣé ẹ rò pé orí mi burú ni?
KB, KB, má máa tan ara ẹ jẹ, má máa tan ara ẹ jẹ, má máa try láti sórí gbogbo nǹkan tó ti ṣe fún àwọn fans ẹ, àwọn tó ti bínú lọ, o fẹ́ try láti manipulate wọn gẹ́gẹ́ bí Esabod ṣe pè ẹ́ wípé king of manipulator ni ẹ́. Òun ló fẹ́ máa try láti ṣe yìí. Nígbà tó gbogbo bó ṣe address àwọn èèyàn mímọ̀ tó mọ̀, àwọn colleague ẹ, àwọn family, àwọn àbúrò ẹ, bó ṣe address wọn bíi 5 minutes tó ti ń address wọn sìn, kí ló dé? Ibo làwọn yẹn wà nígbà tó fẹ́ lọ bá Ọlábànjí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Láàrin yẹn, kí ló sọnù tó o fi rí àwọn yẹn? O fẹ́ ra iyì ìta. Wọ́n dẹ̀ ní ilé láti níyì. Má try láti ra iyì láti ta wálé, torí tó o bá mú iyì ìta wálé, o ò ní níyì. Ṣùgbọ́n kọ́kọ́ ní iyì nínú ilé kó o tó lọ wá iyì ìta, torí tí iyì ìta bá fẹ́ wá ẹ wálé, àwọn tilé ló máa pọ́n ẹ gẹ̀gẹ̀. Now, iyì ìta òun ló lọ ní, o ò ní iyì inú ilé. Now, iyì inú ilé ò tó praise ẹ ní pé, ah, bó ṣe rí rèé, bó ṣe rí rèé, because o ò value nǹkan tó o ní lé. Hello, jẹ́ ká akànbẹ́ analyse ibẹ̀ yẹn díẹ̀ ní o, wọ́n ló ń fagùn.
Mo stupid bẹ́yìn. Esabod came for peace and I embraced the peace. I open my hand, mo embrace it. But mo mọ̀ pé mo láti ní boundary. I knew I have to create a boundary. I love her and I never deny pé mo love Esabod. But I know I have to deal with that with a boundary of nǹkan tí màá sọ, nǹkan tí mi ní lè sọ, tó ń jọjọ́ lá, ń jọjọ́ wájú, ń jọjọ́ wájú, ń jọjọ́ ẹni tí mo ti bá ṣe tẹ́lẹ̀ ni tẹ́lẹ̀ jẹ́ mọ́ bó ṣe ṣe mí. So I need to limit myself. I don't have any hatred toward her, no negativity toward her or animosity, but I just know I need to do. Esabod sọ ní ọ̀rọ̀ ẹ̀ lẹ́ni pé àwọn kan pé òun, pé wọ́n sọ fóun pé kọ́ra máa ṣe bọ̀bọ̀ tẹ lọ parí ìjà, tẹ lọ make peace pẹ̀lú ẹ̀, rọra pẹ̀lú ẹ̀ o. Ìyá wálé, àwọn èèyàn pè mí náà.
Ṣé ń gbọ́?
Àwọn èèyàn pè mí, àwọn èèyàn pè mí, àwọn ìyá mi pè mí, àwọn bàbá mi pè mí.
Kàbírù, ká ní kì í ṣe pé èmi àti ẹ̀ ò ní issue ni, a ní issue, ṣó ti yé? But ká ní pé bí mo ṣe ń analyse ẹ̀, mo ń analyse ẹ̀ equally ni o, because àwọn nǹkan tá a ti sọ ló ń ṣẹlẹ̀ yìí. Now, ìwọ wá, ìwọ gangan ni fake person, gẹ́gẹ́ bí Latisne bó ṣe máa ń sọ lórí kíní wọn pé ìwọ ni ẹni tó jẹ́ ẹni ìgbẹ̀yìn táwọn ò ní lè bá ṣe láyé yìí. Ókè, ó mọ̀ wípé ẹjọ́ ń fake ara yín bá ara yín ṣe láti jọ́ ọjọ́ yìí ni. Ó dẹ̀ ń wá àdírẹ́sì kíní kọ́wọn kan tún sì máa kó sí ọ̀dọ̀ olójú dúdú, kó sì máa bá olójú dúdú ṣe. Meanwhile, ẹjọ́ àwọn èèyàn jọ ń pè yín, ọjọ́ ń ba ara yín jẹ́ fúnra yín wípé ẹnì yìí má bá ṣe o, má fi tinútinú bá ṣe o. Ó dẹ̀ ń wá sí bíbí pé kò sí nǹkan kébì. Ìwọ pẹ̀lú bó ṣe máa ní ọgbọ́n, ọgbọ́n ẹ kò tó ti ayan Ọlọ́run gbọ́. A mọ̀ pé ibi tá a jókòó yìí náà nìkan ẹ ti máa ṣẹlẹ̀. Ó ti wá ṣẹlẹ̀ ńsìn. Ẹnu ẹjọ́ máa gbọ́ wọ́n náà, ẹnu ẹ gbọ́, ẹ gbọ́ ọjọ́ àjẹpọ̀tẹ̀jọ́ ń pera wọn lẹ́yìn, ọ̀ ń pè wọ́n pé kọ́ má bára wọn ṣe.
Or animosity. But I just know I need to do. Esabod sọ ní ọ̀rọ̀ ẹ̀ lẹ́ni pé àwọn kan pè òun, pé wọ́n sọ fóun pé kọ́ra máa ṣe bọ̀bọ̀ tẹ lọ parí ìjà, tẹ lọ make peace pẹ̀lú ẹ̀, rọra pẹ̀lú ẹ̀ o. Ìyá wálé, àwọn èèyàn pè mí náà.
Ṣé ń gbọ́?
Àwọn èèyàn pè mí, àwọn èèyàn pè mí, àwọn ìyá mi pè mí, àwọn bàbá mi pè mí, àwọn ẹ̀gbọ́n mi pè mí, àwọn àǹtí mi pè mí, àwọn uncle mi pè mí o. Pé tí kéwà ìyá yìí o, àwọn oníkó bá make peace pẹ̀lú ẹ̀, bọ̀tọ̀ àwọn máa wọ̀ wọn ní báyìí dá sọ̀rọ̀ peace wọn ní máa fi máa ti ìyá mi sílẹ̀. Ah, wọ́n pè mí. Àwọn tí wọ́n tẹ̀ sá lọ, tí wọ́n lọ, àwọn èèyàn ò dùn mí. Kí wọ́n yẹn máa bára wọn lọ, kó má padà wà bọ́ ṣe lọ. Gift Martin máa tó block ẹ nísìn, máa block ẹ because ìwọ náà sá lọ, so there is no reason for you to come and be commenting. Mi ìfẹ́ ẹ̀yin ẹni mi Esabod, ẹ má wá comment ń bí báyìí, ẹ máa comment, ẹ máa bú Esabod ń bí báyìí o. Mi ò ṣe Esabod jà, mi ò bá Esabod jà, sọ ẹ máa lo platform kí ẹ máa fi bú Esabod. Ẹ kúra yín sọ̀hún, ẹ dúró sáyè yín tẹ wáyé.
Ṣe ti rí àwọn tó lọ nìyẹn o, nígbà tó wọn àti olójú dúdú jọ ń ṣe. Now, inú ń bí àwọn yẹn rí i pé ẹ ti jọ jà, tó dẹ́ni tọ́wọ́n jọ ń bá ẹ jà, ó ti kúrò, àwọn padà wá, òun kà lára. Meanwhile, ọkàn ẹ̀ ò fún wọn lẹ̀ o. Ó kàn comment yẹn nìyẹn o, ọkàn ẹ̀ ò fún wọn lẹ̀ o. Now, táwọn yẹn bá tún wá ra kúrò, tó bá wá ń rí wọn lọ́dọ̀ wa tàbí ó ń rí wọn lọ́dọ̀ ọmọ ayé team, inú á máa bí. Ìgbà yẹn ló máa mọ̀ pọ́n wọn kan di kampi ọ̀dọ̀ òun ló ti kúrò, òun ò lé wọn. Meanwhile, òun ló ń ṣe kíni, òun ló ń fi kíní lé wọn sìn, because torí ẹni tí wọ́n ṣe kúrò lọ́dọ̀ ẹ, òun nìyẹn. Torí ẹ káṣí máa wọ tẹ́gà. He's talking through his idiot. This guy not one but he's small middle boy evil Ọmọ nursery school talk better than Ọlọ́run kébì. Eléwéǹjewé ti, in fact, battle yìí kò lè win ní Eléwéǹjewé tó bá jọjà. Nǹkan tí mo rí tó ń sọ yìí, because ó kọ́kọ́ fẹ́ ra sympathy sí side ọ̀dọ̀ ẹ̀. DKY ò lè èmi rò pé bí ó tiẹ̀ ń pé bí òun gan fi calculation ó fi lọ sọ́dọ̀ Eléwéǹjewé ni. Mi mọ̀ wípé Eléwéǹjewé gan ti mú mọ́lẹ̀, because tí Eléwéǹjewé fi lè come fún straight, ó yẹ ká ti mọ̀ wípé Eléwéǹjewé ti ṣe kíni, ó ti mú mọ́lẹ̀. Kò lè win ní battle Eléwéǹjewé, kò lè win ní battle Eléwéǹjewé. Òun ló jẹ́ kí Eléwéǹjewé máa come fún steadily. Now, star tó lọ fún Eléwéǹjewé, 10,000 star ó lọ fún torí ó fẹ́ pepper wa. Who is your pepper help now? Ìjà ti dé nsìn, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Mo rí táwọn kan ti ń comment sọ́dọ̀ ẹ̀ ń bẹ̀ ń sìn, wọ́n ti ń béèrè 10,000 star yín wọn padà, yìí tó fún olójú dúdú pé kó wá dá padà. Ọ̀lẹ̀lẹ̀ ló ń pè yẹn, tó bá ti wọnú ẹ̀kọ́ kì í jáde. DKY, ọ̀lẹ̀lẹ̀ tó bá ti wọnú ẹ̀kọ́ kì í jáde. Ó dà pé o analyse ibi ọ̀dọ̀ wọn Queen AJ àti kílókọ gẹ́ẹ̀tì wọn náà dájọ́ fún yìí. A máa débẹ̀ yẹn náà, mò ń bọ̀, a máa débẹ̀ yẹn náà.
Ẹ̀yin tẹ sá lọ náà, ẹ̀ máa lọ. Àwọn tó jẹ́ ti tèmi pè mí, wọ́n sọ fún mi ní iṣẹ́ ẹ̀fẹ̀ mi àti ìyá Wálé sílẹ̀. Mo rántí bìkọ́ mo sọ fún báyìí, mo ní kó ó ń gbọ́ sábàdùn báyìí, mo ní kó máa bu ìkúrí take it so dákẹ́, ó sá lọ báyìí. Mo ní ẹ fẹ́ sábàdùn sílẹ̀, ẹ máa wò mí àti ẹ̀rùn, èmi àti ẹ sábàdùn máa parí ìjà yẹn, má worry. Tẹ bá fẹ́ bá bọ́ sábà bá bọ́ sábà mi lè stop yín. Mo ti bẹ̀ yín, mo ní kó má ṣe ṣó, mo bẹ̀ yín pé ẹ fi mi àti ẹ sábàdùn sílẹ̀. Tó bá like your like, even class captain tó fi ń pè tó stop stop stop. Mo rántí class captain ń pè ní tó stop stop for a day, for a few days. Even our special adviser welcome her as well. It's not like they were all happy. They were not, they wasn't happy, but hey, wọ́n wọlé àtẹ̀mí náà gbójú kúrò mẹ́. So ìyàwó tẹ bá dé pé nǹkan pè yín, ọwọ́ tèmi kan pè mí bá ṣe ju 30 lọ yìí. Àwọn tèmi náà pè mí. So ẹ má fi yẹn bùgá mi. Ẹ má fi yẹn bùgá mi pé àwọn kan pè yín. Wọ́n pè mí náà. Bọ́ mi ò fi ṣe wùwà o. You call me, you will talk, you will pray. Mi ò fi ṣe wà o. And fún ẹ̀yin tẹ́tí lọ sunkún kiri already. Ìyá Wálé, in case ẹ bá fẹ́ bá mi jà lọ́la, ilé bá mi jà lọ́la o. I've never recorded you. Is that what you are worried about or you scare about? Not to come out. That I've been stopping you not to attack me. Ìyá Wálé, please attack me. Mo fi àlòkúránì, mo fi kúránì wà ní báàgì mi, mo fi lé Ọlọ́run tí mo lọ, tí mo fọwọ́ kàn, káábà tí mo fọwọ́ kàn. Mi ò record yín o. Not for 1 second or 2 seconds. Àlòkúránì mo fi búra. Mi ò record yín. And I know Tolani do caution me, of course. And there was a conversation that you and I we were having that I could have recorded, even when I shared with Tolani. Only ṣe mo record mo ní mi ò record it. Mo ní no, I don't need to record her. If I say it, my people will believe me. When if I say it, people, I don't have to play recording before people believe me. So mi ò recording yín. So tẹ́ bá fẹ́ bú mi, tẹ́ bá fẹ́ attack mi, tẹ́ bá fẹ́ parọ́ mọ́ mi, tẹ́ bá fẹ́ ṣàràbù, please go ahead. Tẹ́ bá rántí kan ṣe pé ní ìjọ kan tẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ni pé bá fẹ́ record yín kí n record yín, mo ní màmá náà, mo ní mi ò record yín. Ẹ̀yin kan sọ bẹ́ẹ̀ fún mi. Ẹni bá fẹ́ record yín kí n record ọ̀rọ̀ tẹ́ ń sọ. Mo ní no màmá, mo ní mi ò record yín. Mo ní no. Tẹ́ bá rántí. So I don't have your recording. So wọ́n tán ẹ̀yin tẹ́ ń sunkún tẹ́ ń pariwo pé ẹ̀rù ń bá Esabod. Ìyàwálé, ẹ má kẹ́rù báyìí, mi ò record yín. Ṣé ti gbọ́? Tẹ́ bá fẹ́ wá fún mi, wá fún mi nísìnyí, mi ò ní record yín lọ́wọ́. So wọ́n tó ń retí bí ẹ máa play recording yín o, kíní kankan, mi ò ní recording fẹ́ play o, ẹnu máa fi sọ o. Kò lè ṣe sọ mi lè expect kó ń believe me, àwọn tèmi ń bí máa believe me.
Mo fi Ọlọ́run ilé Kábà sàfámáwá tí mo ṣe orí tí mo lọ fi kọlẹ̀ ní Kábà, mi ò record yín. So if that will give you confidence and relief to come for me láti wá bú mi àbí bá mi jà, please do so. I do not have your recording. So yẹn bẹ́ẹ̀, ẹ wá go further, ẹ wá sọ lórí show yín, torí mi ò ní play show yẹn tí ní má play show yín, and I want to respect that. Ẹ kò sọ àìmọye sùn ẹ.
Swear.
Pé ẹ connect
Jókà ló máa lò fún lójú dúdú, jókà.
Lẹ́yìn yẹn àṣọ so Ọlábánjí, that was the story of Ọlábánjí. There was nothing else. Ìmọ̀ Esabod ló sọ̀rọ̀.
Yes.
In fact, tí bá Esabod máa bá mi sọ̀rọ̀, Esabod ló máa tì mí, ló máa tì sí mi lẹ́nu pé òun ti bá Ọlábánjí sọ̀rọ̀, pé òun ti ní kó help mi, kó fọ̀nà wọ̀n mi. Màá ní mo ti gbọ́, màá ní tí bá lọ sí Nàìjíríà, màá set up meeting pẹ̀lú Ọlábánjí. Nǹkan tí màá sọ fún màmá nìyẹn. Màá ní pé tí bá lọ sí Nàìjíríà, màá pe Ọlábánjí, mo máa set up meeting pẹ̀lú Ọlábánjí, and I never did, because èmi mọ̀ pé ó ń di ọjọ́ wájú ń dọ̀la, èébú tí mo máa padà wá gbọ́ náà ni mo ti ń gbọ́ yìí. Ìlara ni o, kò lóògùn.
Ẹ̀ẹ́n. DKY sọ pé olójú dúdú ń ṣe lára òun.
Ìlara ni o, kò lóògùn.
Ẹ̀ẹ́n.
Do you think I cannot do business with Olabanji? Yes, I can. Do you think I cannot learn from Olabanji? As somebody tó wẹ́pọ̀ base sí Nàìjíríà, ó mọ Nigeria marketing.
Ó mọ bó ṣe fi ẹnu pọ́n, ó mọ wọn tó fi ọ̀rọ̀ ẹnu yìí tó fi ṣì lọ́nà wípé olójú dúdú dáa, ẹ̀ ó máa ń wá rere fún yàn. Okay, now, kí ni ìtumọ̀ ìlara yẹn, DKY? Kí ni ìtumọ̀ ìlara yẹn? Hmm? Inú mi ń dùn fún ara yín náà lè máa expose ara yín, fún ara yín lè máa expose ara yín.
Ó mọ Nigerian things, he's been there, he's been doing it for over 20 years. Don't you think I can learn from him? Yes, I can learn from him. But torí màmá mi ò lè learn it. I would rather go somewhere else, go and pay to learn. I would rather to go and pay to learn, to study. Torí màmá mi ò ṣe ṣe o. Ẹ̀yin tẹ́ wá ń sunkún parẹ́ torí Ọlábánjí, torí Ọlábánjí ló ṣe gba peace. Ṣó jọra wọn báyìí? Ṣó jọra wọn? Ṣó jọra wọn? So benefit wo lẹ́rù pé mo rí lọ́wọ́ màmá, àbí lẹ́rù pé mo fẹ́ gbà lọ́wọ́ màmá tí mo ṣe make peace? And by the way, màmá ló gbé peace wá náà ní kó wọn bá màmá fún
Ìwọ ló béèrè peace mi ò.
So èsì ọ̀rọ̀ yín tẹ̀ ń sunkún láti March, tẹ̀ ń sunkún ni pé torí ó ṣe bá ó fẹ́ ṣe peace, ó fẹ́ ṣe business pẹ̀lú Ọlábánjí ló ṣe make peace. Ẹ rí i pé idiot ni, and I will say it again, idiot ni.
Ṣé ẹ ti rí?
Mo pẹ́ yìí náà wá viewers, ẹ wá relevant ni. Intelligence yín ó lò sí mi gan.
Ah, pẹ̀lú gbogbo nǹkan Pẹ̀lú gbogbo nǹkan tá a rí, òun dá wa lóhùn.
Nítorí èmi ò ṣe ń dá yín lóhùn.
Ah, DKY, you are a big fool fún statement tó tún sọ yìí. O ti sọ nínú bíbá yìí wípé o ní òpè mi àti ẹ̀pàgbó, o ní òpè ọ̀tá wa ní wèrè. Odò ẹ̀ náà tí ì dá wa lóhùn. O tún sì ń dá wa lóhùn bí o náà tí ì dá wa lóhùn. O ti dá wa lóhùn láì mọye orí show, o náà tí ì dá wa lóhùn. You are a big wèrè. Bí wọn náà ṣe ń sọ láyé dá ẹ lóhùn yìí o, má ẹ̀ kó ta ẹ lára o fún pé o ń dá wa lóhùn yẹn. You are a big asínwín. Ọ̀rọ̀ yẹn tiẹ̀ máa ń ká ẹ lára, àṣepọ̀ ọ̀rọ̀ yẹn máa ń ká ẹ lára. Àṣepọ̀ ò tiẹ̀ gbádùn. Èmi rò pé ó gbádùn kan ni mi mọ̀ kọ́ ọ̀rọ̀ yẹn. Ẹ wo gbẹ̀ta ti fa rọ́bà sí lágbárí, ẹ wo gbẹ̀ta ti ṣáná sí láòdù fún, ẹ wo gbẹ̀ta wọ́n á fẹ́ ti bírèèni ẹ̀. Ẹ ṣé ẹ padà jà? Ẹ ṣé ẹ padà? Ṣé gbogbo nǹkan tá a sọ, ṣé kò padà ṣẹlẹ̀? Ọ̀rọ̀ tá a sọ ń gbà yẹn mídà pé torí ń wá sí ìmúṣẹ, kò fẹ́ kọjú sí olójú dúdú, torí ìyẹn gbogbo àwọn point nìyẹn ti kó mọ́ Ó ti kó mọ́wọ́, ó wá fẹ́ fi stylishly wá ọ̀dọ̀ wa tó dẹ̀ fẹ́ wáyé kẹ́ ikú ni kì í ṣàrùn. Ẹ àwọn mọ́mọ́ bá yín ṣe analysis ni, kò sí tó kàn wá pẹ̀lú kòkínì. Ọ ní instigator ni ẹ deny yẹn, n kò kì í ṣe instigator torí òdìdí fẹnura ẹ sọ. Oní tí nǹkan bá ń tò báyìí, ẹ lè sọ pé ibẹ̀ kọ́ lẹ fẹ́ kó gbà, ibi lẹ fẹ́ kó gbà. Ohun tó ń sọ nìyẹn. But lórí gbogbo èmi ní Ìdúmọ̀tà, ìyá àbèjì, gbogbo ẹ̀ ẹ̀ rí ṣe.